Mo ti fi ọwọ́ agbára rẹ̀ láyé mi bí òbí rẹ̀. You show up for me. Ọwọ́ ìyanu rẹ̀ lọ́wọ́ mi sàn. Bí o sì wọ, ta ló lè gbà mí? You do what no man can do. Ìwọ ni màá sìn títí dé òpin àkọ́dá ayé o. I will shout, I will sing, 'cause somebody, yeah. I will shout, I will sing, 'cause I Oh, I sing, I will shout, I will sing, 'cause somebody. No one like you, Jehovah. I will shout, I will sing. For the many, many things you don't do for me. Jesus, your love is so great. Mi ò lè ṣàkàwé iṣẹ́ ògo rẹ̀ láyé mi, bàbá o. Ibi ó ṣe o. Aráyé sọ pé ó ti tán, bàbá ní mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Àánú ni mo rí gbà, lọ́wọ́ rẹ̀ ò wá bá ń padà. Oh, Jesus, your love, your love is great in my whole life. I will shout, I will sing, oh, somebody, somebody, oh, somebody will shout, I will sing. And nobody like you, I will thank you. I will sing, oh Lord.
Tí bá ní kí n kà á, ọdún wọn kọjá lọ, kò sọ́ba bí rẹ̀. Àánú tí mo rí gbà iyebíye ni, kò sẹ́ni bí rẹ̀. Ó ṣàtẹ̀mí rọ̀gọ̀dọ̀, ó tún mú mi dúró dọlá ṣinṣin, kò sọ́ba bí rẹ̀. Èmi aráyé sọ lókun mọ́lẹ̀, olúworí, olúworí ló bá mi tù ó. Ẹbí là ẹ̀yà mọ́, ẹ̀jẹ̀ ráyè ké